Aláròye máa wí o.
Adájọ́ sọ àwọn ọmọ yahoo 10 sẹ́wọ̀n ńìlọrin. Nítorí tí wọ́n ń lu aráàlú ní jìbìtì owó dọ́là lórí ẹ̀rọ ayélujára, ilé-ẹjọ́ gíga kan tó fi ìlú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara ṣe ibùjókòó sọ àwọn ọmọ yahoo 10 kan sẹ́wọ̀n. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2024 yìí làwọn onídàájọ́ mẹ́ta kan, Evelyn Anyadike, Adébáyò Yusuf àti Muhammadu Gafar, tí wọ́n jẹ́ adájọ́ ilé-ẹjọ́ náà dá síríà ọ̀hún fún wọn. Lẹ́yìn tí àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú kúmọkùmọ nílẹ̀ yìí, EFCC, fi páńpẹ́ ọba gbé wọn tó sì gbé wọn lọ sílé-ẹjọ́. Orúkọ àwọn oníjìbìtì mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún ni Sodiq Shehu, Ayinla Abdulwaheed Ayọ̀mídé, Abdulkareem Ọmọ́tọ́ṣọ́, Ẹkúndayọ̀ Stephen Samuel, Ayinla Sọfíù Àbáyọ̀mí, Evbem Emeofe Emmanuel, Òsì Ayọ̀mídé Shittu, Aládé Abiodun, Adégòkè Gbọ́láhàn àti Bukola. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n gbà pé lóòótọ́ ni àwọn jẹ̀bi ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kan àwọn nígbà tí akọ̀wé kóòtù ń ka ẹ̀sùn wọn sí wọn létí. Èyí ló mú kí àwọn agbẹjọ́rò EFCC rọ adájọ́ láti jẹ àwọn olùjẹ́jọ́ náà níyà láì fàkókò ṣòfò. Àwọn onídàájọ́ mẹ́tẹ̀ẹ̀ta sọ gbogbo wọn sẹ́wọ̀n ní ìbámu pẹ̀lú bí jìbìtì tí kálukú wọn lù ṣe lágbára tó. Adájọ́ Anyadike sọ Shehu sẹ́wọ̀n ọdún 4 tàbí kó san owó ìtanràn ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, kí gbogbo dúkìá tó gbà lọ́nà àìtọ́ àti owó tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ di ti ìjọba àpapọ̀. Bákan náà ni adájọ́ ní kí Ayọ̀mídé Ọmọ́tọ́ṣọ́ Samuel àti Àbáyọ̀mí lọ́ọ́ fẹ̀wọ̀n oṣù méjìlá méjìlá jura tàbí kí wọ́n san ẹgbẹ̀rún lọ́nà 200 náírà sí ẹgbẹ̀rún lọ́nà 300 náírà gẹ́gẹ́ bíi owó ìtanràn, kí gbogbo owó tí wọ́n bá ní àkáǹtì wọn àti ẹ̀rọ tí wọ́n ń lò fún ìwà jìbìtì yìí di ti ìjọba àpapọ̀. Adájọ́ ju àwọn márùn-ún yòókù náà sẹ́wọ̀n níbàámu pẹ̀lú bí ẹ̀sùn wọn ṣe lágbára tó. Yàtọ̀ sí pé wọn yóò ṣẹ̀wọ̀n, ilé-ẹjọ́ tún pa àwọn oníjìbìtì yìí láṣẹ láti dá owó tí wọ́n fọgbọ́n jìbìtì gbà lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni padà sápò ìjọba àpapọ̀. Bákan náà ló gbẹ́sẹ̀ lé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ó ní kí fóònù gbogbo wọn di dúkìá ìjọba àpapọ̀ ilẹ̀ yìí porongodo. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.